La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a tún máa sọ fún yín pé ẹ tó kú dédé àsìkò yìí o. Ṣàlàáfíà lẹwà gbogbo líńkọ́ ní gbogbo ibikíbi, gbogbo ibikíbi, gbogbo ibikíbi, gbogbo àyíká àyè tẹ́ ẹ bá wà, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ máa wà dáadáa o. Ikú òjijì ò ní pa yín o. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn Mohbad, tí gbogbo wa dẹ̀ jọ ń kọrin wípé justice for Mohbad, because tẹ́ bá wo gbogbo àgbáyé ń sìn, justice for Mohbad òun nìkan táwọn èèyàn ń sọ. Mo play voice kan tó jẹ́ voice ìyàwó Mohbad lánàá, but another one tún tẹ̀ mí lọ́wọ́. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa lẹ fọwọ́ lẹ́rán, lẹ́ ń wo bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, bí a ṣe ń fún yín ní information, bẹ́ẹ̀ lẹ́ ń tẹ̀lé wa, ẹ̀yin náà ń grab àwọn point so that tó bá di àsìkò gbà tẹ́ fẹ́ lo gbogbo àwọn nǹkan tẹ́ ti gbọ́, ẹ lè rántí pòkè agbọ́ ilé ìjọba yìí, agbọ́ ilé ìjọba yìí, agbọ́ ilé ìjọba yìí. Ṣe rí ẹni ó bá gbọ́ conversation Mohbad pẹ̀lú ìyàwó ẹ̀ yìí, tó bá jorí ahun, onítọ̀hún máa sunkún. Ẹni tí ò bá dẹ̀ sunkún, kì í ṣe pé bóyá onítọ̀hún fi ṣèkà, á jẹ́ pé bóyá ẹkún òkè tètè ń wá lójú ẹ̀ ní, ṣùgbọ́n ó máa pity Mohbad. Ṣe rí ìgbà tí mo kọ́kọ́ play kíní yẹn lánàá, àwọn èèyàn kan sọ̀rọ̀ tó sì jẹ́ nǹkan tó jẹ́ pé kíní yẹn touch wọn gidi gan. Ṣùgbọ́n ìgbà tí wọ́n wá tó fún mi ní another one, mo wá rò pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, ẹ̀ ń retí pé kí la tún máa bá bọ̀, ẹ ti dúró pé kí la tún máa mú bọ̀, ẹ ti ń rò pé kí ni nǹkan tí iṣẹ́ ta tún máa wá jẹ́ fún yín. Mo ní tó bá rí báyìí, ẹ jẹ́ kí n tètè láti tún fẹlẹ́ tó yín létí so that kò ní dàbí pígbà tí Quadri Hamzat gbọ́rọ̀ yẹn, kí ló dé tí mi ń sọ fẹ́yìn èèyàn, torí gbogbo àgbáyé ló ń gather evidence, torí ìgbà tí wọ́n bá fẹ́ fi ojú àṣebí hàn. Nínú audio tí mò ń sọ yìí, ọ̀rọ̀ pọ̀ nù ẹ̀ gidi gan. Mo dẹ̀ máa analyse ẹ̀ one by one. Ẹni tó bá jẹ mọ́ pé ó máa tètè gbàgbé nǹkan, ẹ̀yin ẹ̀ mú báírò kẹ́ máa kọ sílẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá kí ń tètè gbàgbé nǹkan, ẹ máa gbọ́ kẹ́ ẹ̀ dẹ̀ máa fi sí memory. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, máa ń sọ fẹ́yìn èèyàn, iléeṣẹ́ wa yìí, alọ́pọ̀lọpọ̀ iléeṣẹ́ tá a máa ń polówó, but ìṣẹ́jú kan péré òun náà ní kẹ́ ẹ fún mi. Ìpolówó tí mo máa polówó fún yín, ó lè wúlò fún yín tàbí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Iléeṣẹ́ kan bẹ́ẹ̀ tá a ti ń polówó tipẹ́, iléeṣẹ́ OEA Herbs. Ṣe rí iléeṣẹ́ OEA Herbs yẹn, wọ́n jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ewé àtegbò òun nìkan tí wọ́n máa ń lò papọ̀, tí wọ́n máa fi ń ṣe ìwòsàn fún gbogbo ọmọ aráyé. Tí ẹ̀yin náà bá wá ṣàkíyèsí pé nǹkan kan bẹ tó dàbí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ́ mọ́ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Gbogbo tó bá ti jẹ mọ́ àìsàn tàbí àrùn, ẹ pè wọ́n léṣẹ́ OEA, kẹ́ ẹ sọ irú àìsàn yẹn tàbí àrùn tó ń ṣe yín. Ojú ẹsẹ̀ ni wọ́n máa fún yín lóògùn eléyìí tẹ́ máa lò sí, àìsàn yẹn dẹ̀ máa kúrò, àrùn yẹn dẹ̀ máa lọ. Ẹ gbọ́ ìpolówó wọn láàrin ìṣẹ́jú kan péré kí n tó bẹ́ sínú ètò, torí mi ò fẹ́ kí nǹkan kan dí wa lọ́wọ́ láti ṣàlàyé nǹkan tá a gbé wá. Ẹ ṣé gan ni o, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹ̀yin yẹn wá, bó ṣe jẹ́ náà nìyẹn. Ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn kẹ́ ẹ lè pè wọ́n. Headquarter wọn, Ìjẹ̀bú Òde ló wà, ṣùgbọ́n wọ́n ní branch ní Spain àti ní UK. All over the world ni wọ́n máa ń DHL gbogbo àwọn product wọn sí. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ abẹ́ sínú agbami ètò, torí pé ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi máa ń wò ó. Mohbad sọ̀rọ̀, àánú rẹ̀ ṣe mí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pariwo pé kán mú ìyàwó ẹ̀ náà dáadáa, kán yẹ ìyàwó ẹ̀ náà wò dáadáa, kán check ọwọ́ ìyàwó rẹ̀ náà dáadáa, ìgbà tí mo tó gbọ́ voice note ẹlẹ́ẹ̀kejì yìí, ó ní mo tó rí i pé lóòótọ́, tá a bá ń sọ pé gbogbo èèyàn ní family Mohbad ní suspect, including ìyàwó ẹ̀ náà. Mi sọ pé ìyàwó ẹ̀ ló pa, but ṣé ẹ mọ̀ pé kò sí nǹkan kan, there is no harm in trying. Kò sí nǹkan kan tó burú nu pé kán check òun náà dáadáa, kó náà wí tẹnu ẹ̀, kán investigate òun náà dáadáa. Ẹnìkan tọ́wọ́ ẹ̀ mọ́nú gbogbo kìíní yẹn kò jọ ọmọ tuntun tíyàwó Mohbad gbé dání lọ. So ẹ̀yin yẹn wá, gbígbọ́ tí mo gbọ́ àti rírí tí mo rí, màá ṣàlàyé. Ẹ jẹ́ á máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ á máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi ìfẹ́ kó jẹ́ pé ẹnu mi gan ló máa ti kọ́kọ́ jáde. Ẹ máa gbọ́.
That we share the same iCloud with. Me, I'm not feeling okay in my life again.
Ó ń béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, ó ní fóònù òun kejì ńkọ́ nínú eléyìí tó jẹ́ pé òun pẹ̀lú ẹ̀ àwọn jọ share the same iCloud, tó jẹ́ pé wọ́n lè jọ máa operate fóònù méjèèjì yẹn. Ó ní òun ò wà, I'm not feeling well in my life again. Bó ṣe put ẹ̀ nìyẹn. Inú ìnira gidi ló ti ń sọ̀rọ̀, inú àìbalẹ̀ ọkàn ló ti ń sọ̀rọ̀, inú pé inú rẹ̀ ò dùn ló ti ń sọ̀rọ̀. Ṣé wá rí i pé èèyàn tó wà bẹ́ẹ̀ yẹn tó ń sọ̀rọ̀ nínú ìrora, ìnira, tẹ́ bá gbóbi tó parí sí, ẹ̀rù Ọlọ́run á bà yín o. Ẹ̀ ń sùn lẹ̀.
Okay, I'm coming. Ọ̀fẹ́ pa mí, ìwọ.
Ọ̀fẹ́ pa mí ìwọ, ọ̀fẹ́ pa mí ìwọ. Ìyàwó ẹ̀ ló ń bá Mohbad àti ìyàwó ẹ̀ nìyẹn o.
Tó bá pa mí, tí bá kú lẹ́ni, wàláì tàlà, ò ní dé gbogbo láìpẹ́ tó àìsàn mọ́.
Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ? Ó ní tó bá pa òun lénìí, ó ní kó ó lòun náà ò ní jèrè life ẹ̀. Ó ní tó bá pa òun lénìí, òun náà ò ní jèrè gbogbo life ẹ̀. Ṣé ẹ dẹ̀ pé gbogbo ìgbà tí Mohbad ń sọ̀rọ̀ yẹn, kò tí ì kú gbà yẹn?
I swear to my living God. Wọ́n wá kí fún mi pé wọ́n wá lọ hospital. Wọ́n wá kí fún mi.
Ó ló ń act fóun pé òun wà lọ́sípítà. Mohbad lòun pé òun dẹ̀ ṣàlàyé pé òun ò gbádùn ara òun mọ́. Òun pé wípé òun ò mọ bó ṣe ń ṣe òun mọ́, pé kó wá yọjú sóun. Olúwa ń sọ fóun pé òun wà lọ́sípítà, ló fi ń sọ pé ó ń act fóun pé òun wà lọ́sípítà bí. Ok, ẹ̀ súnlẹ̀.
You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Ó sọ fún ẹ pé nǹkan bá mi ò ṣe mí wọ. Mo ń kú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo fi sọ́wọ́ náà, ìpè mi ìdí ti kọ́kọ́ fún ẹ. Mo fi
Ó.
Ó lóun sọ fún un pé nǹkan báyìí ló ń ṣe òun, nǹkan báyìí ló ń ṣe òun, nǹkan báyìí ló ń ṣe òun. Ó ló dẹ̀ ń wo òun, ó dẹ̀ ń wo òun, ó lóun kàn ń wò ní pé ọdún kò sí nǹkan tó fẹ́ ṣe fún un. Ó ní but òun fi sọ́wọ́ Ọlọ́run.
Ṣé sọ̀rọ̀ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi.
Ṣe é gbọ́ báyìí?
Má worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ ó máa jẹ́.
Ìtí mo ṣe ń tún sọ báyìí ni pé àwọn míì máa ń sọ fún mi pé tá a bá play nǹkan wọn láwọn ò gbọ́ dáadáa. Ó ní tó bá pa òun, kò lè pa gbogbo family òun. Tó bá pa òun, kò lè pa gbogbo family òun. Ó ní ìyà ẹ̀dẹ̀ máa jẹ́ ẹ̀sùn lẹ̀.
Ó máa jẹ́ forever. Wo, ó máa ìwọ kó máa regret life to live. Wà láìtàláì tí kọ́kọ́ bá ṣe èmi àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa bá wà fún ọ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ.
Àṣé Mohbad gan mọ̀ pé spirit tó ń tẹ̀lé òun lágbára gan. Ẹ gbọ́ tó sọ pé tí òun bá kàn kú, òun gangan, gbogbo family ẹ̀ máa regret. Ẹ wá máa gbọ́ ẹ̀ tí wàá gbọ́ nǹkan kan o. Ó lọ́rọ̀ kan tó sọ kàn yìí tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ló padà ṣẹ báyìí.
I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone?
Ó ló ń pe mọ́mí òun láti máa bà wọ́n nínú jẹ́. Ẹ wá máa gbọ́ ibi tá a wí ládé yìí, ibi tá a wí ibẹ̀ ládé yìí.
You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stuffs are there too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi.
Ẹ wá máa gbọ́ o, ẹ wá máa gbọ́ o, ibi tá a wí gangan ibẹ̀ ládé yìí. Where's my other phone tí wọ́n ti jọ share the same iCloud? Mohbad wá sọ àwọn ọ̀rọ̀ kan tó lágbára, ibẹ̀ la wá dé yìí. Ó sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ó ní agbára. Tí n bá sọ fún yín pé ó ní agbára, ẹ gbà pé ó ní agbára ni. Ibẹ̀ la dé yìí, ẹ máa gbọ́ o.
Báwo ni WhatsApp mi ṣe lọ? Where's my line? Where's everything?
Ó ní báwo ni WhatsApp òun lórí the other phone ẹ̀ ló ń sọ yẹn. Ó ní báwo ni WhatsApp òun, because kò mọ bí WhatsApp ẹ̀ ṣe lọ bígbà tí wọ́n delete WhatsApp yẹn kúrò. Ẹ wá máa gbọ́.
You want tó fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, àbí? Tó bá ti kú tán, àbí tó bá ti pa mí tán, ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post.
Ṣé ẹ gbọ́ nǹkan? Ó ní ṣé ó ní WhatsApp orí fóònù òun, ó ló ti lọ. Ó dàbí pé kẹ́nìkan ní access sórí fóònù yẹn kan sí ẹ̀ the same iCloud, ó lè ṣe anything lórí fóònù yẹn. Ó ní ṣé ìyẹn ló fẹ́ fi post tàbí tóun bá ti kú tán? Ṣé tẹ́ bá ti pa òun tán, ṣé ìyẹn ló fẹ́ fi post tàbí? Ẹ gbọ́ béèrè yẹn, ẹ máa gbọ́.
Tàbí wo, ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ ìfúnkan tí mò ń pè é fún wo, wọ́n ní èsì mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan.
Ó ní bóun ṣe ń pè é.
Family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn wà láìtàláì. I swear to my living God. Wà láì.
Ẹ wá gbọ́ bí tọ́rọ̀ dé dúró. Ó ní òun àtàwọn family ẹ̀ tán bá ti ń ṣe tẹ́lẹ̀ tí wọ́n ń jẹ lọ, ó lélẹ́yìí ni wọ́n máa fi ṣe òpin. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ikú Mohbad lóòótọ́, ẹnikẹ́ni tó bá lọ́wọ́ ń bẹ̀, eléyìí ló máa fi ṣòpin, torí pé gbogbo àgbáyé ti connect mọ́ ọ̀rọ̀ ikú Mohbad. Kò sí ẹnìkan tí ò wà involve lórí ọ̀rọ̀ ikú Mohbad. Everybody pátápátápátá ni wọ́n ń dẹ ojú tí wọ́n dẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ bọ́mbà tó bọ́mbà. Gbogbo yẹn ló ń tẹ̀lé ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ pé ah, ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ yìí, bó ṣe ń lọ yìí, oníkálukú ló ń tẹ̀lé. Ẹ wá dákun, gbogbo yín tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ máa gbọ́ o. Ó sì kú nǹkan ẹyọ kan o, ó kú nǹkan ẹyọ kan tẹ́ ẹ máa gbọ́ tán o.
Máa fi ṣìkẹ́yìn àwọn tó kọ ẹ ní kò máa ṣe aṣọ tí mo ní bẹ́ẹ̀ mi ò wọ̀, ìyá ẹ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ayé ẹ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́.
Àwọn tó ń kọ́ ẹ. Aṣọ tí mo ní mi ò wọ̀, ó gbé sí mi lórí. Irú aṣọ wo ni? Aṣọ tí mo ní mi ò wọ̀, ó gbé sí mi lórí. Irú aṣọ wo níyàwó Mohbad gbé sí lórí? Ìyẹn dàbí ìbéèrè ló ṣe bẹ̀rẹ̀ sí ní bínú sí pé sógun fẹ́ pa ni pé kíní. Ẹ máa gbọ́.
Pa ẹ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry náà, má worry. Ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí bá kú lé ní gbogbo ayé pátápátá, Ìwọ ṣáà ló pa mí.
Ìwọ tó bá ti gbé obìnrin lórí ayé ẹ ti bàjẹ́ finally. Wọ́n á pa ẹ́, wọ́n á sojú wọn.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o. Ó ló ṣàfẹ́ pa òun, ó ní tó ń bá kú tán, gbogbo àgbáyé ló máa mọ̀ sọ̀rọ̀ yẹn. Meanwhile, Mohbad gan kan sọ̀rọ̀ ni, kò tiẹ̀ wá mọ̀ pé lóòótọ́ gbogbo àgbáyé ló máa mọ̀ sí. Àwọn voice note kan náà tó já wa tí àwọn ètò fi sọ̀rọ̀, ẹ̀jẹ̀ á mú tiwọn náà lò.
Tó dẹ̀ da àgbo iṣu ilẹ̀ ẹ wò, ẹ ti máa kọ́ dá ọkọ̀ tó dá àgbo wàhálà. Àwọn ọlọ́pàá gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ni ọlọ́pàá kan máa lé aráàlú ni wọ́n yẹ sàráàlú kankan. Ọ̀rẹ́ olówó náà máa ń ṣe ọ̀rẹ́ olówó. Ẹni tí ò bá ti lówó wọn èso ọ̀rẹ́ rẹ̀ tó ló bá lọ, tí ẹni tí ò bá ló bá lọ report fún wọn, wọn ní gbégbèsè kankan. Ok, ìgbà tó mọ́ ti ń sọ̀rọ̀ pé wọ́n ń tẹ́tí òun tó lọ report fún ọlọ́pàá, tẹ́pẹ́ ọlọ́pàá ti ṣe ìwádìí lórí ìgbẹ́ tó ti lọ gbá àwọn yẹn pé ọmọ ẹlẹ́yìn tẹ́tù wọn ṣe kinní kan o. Gbogbo àwọn tó dárúkọ yẹn tó ti lọ gbé wọn, tó ti fún wọn wọ́n ní tàbí kan tó bẹ́ẹ̀ kó ìgbòho sọmọ yẹn, ọmọ Mohbad yẹn ò ní kú táìmù yẹn. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá, wọ́n rò pé àwọn Sam Larry, àwọn Naira Marley, àwọn ìlọ gbé wọn tó pé kí ni wọ́n ti lówó, wọ́n jẹ́ nǹkan tó popular, wọ́n ń wo ọ̀rọ̀ ọmọ yẹn bẹ́ẹ̀. Tẹ́pẹ́ nìkan tí ó lówó ni Mohbad lọ report wọn fún wọn pé wọ́n tẹ́tù àwọn ọlọ́pàá máa sáré lọ gbé nìyẹn, wọ́n sáré gba mọ́ wọn, máa gba gbé tiẹ̀. Ṣùgbọ́n àwọn yẹn wọ́n lè lọ bá wọn. Ikú Mohbad yẹn ó bẹ̀rẹ̀ láti orí àwọn ọlọ́pàá gangan. Ọmọ yahoo ni wọ́n máa lé kiri gbogbo ìlú. Ní tó bá yẹ kẹ́ ṣe wọ́n ní ṣe. Ọmọ yahoo, òkè ọmọ wa kú tán sí, wọ́n wá ṣèwádìí, wọ́n wá ń ṣe nǹkan yẹn. Òkè ṣé nǹkan yẹn lọ́kọ́ máa ṣe ń sìn? Nítorí àwọn nítorí fẹ́ sọ nìyẹn o. Ọlọ́pàá àgẹ́ ló dá ogun ẹ̀ lé àwọn ọlọ́pàá tó lọ report, tó lọ kọ, tó kọ lẹ́tà sí yẹn, tó kọ̀wé fún yẹn pé bàbá yẹn ṣẹlẹ̀. Ọlọ́pàá yẹn gangan tó gba lẹ́tà yẹn, tó gbà sọ́wọ́, tó lọ report fún ọlọ́pàá yẹn, ká gbé òun gangan normal normal ohun ti yẹ tó yẹ. Ó lè jẹ́ pé ọmọ ọlọ́pàá yẹn gangan ó ní ọmọ yẹn sọ fún pé àwọn kan ń ṣẹ́tì òun o, kọ́lọ́pàá yẹn má mọ ọwọ́ tẹ̀ tó máa ṣe lórí ọmọ ẹ̀. Wọ́n má ṣe pé kò sọ ọmọ òun, ọmọ ọlọ́mọ kan máa ní police àwọn friend wọ́n ṣe friend wa kankan o, ọ̀tá wa ni wọ́n. Ọmọ yahoo ni ọmọ máa lé kiri, ó lé ní wọ́n. Ọlọ́pàá tó lọ report gangan, ẹnìkan gbé, ẹnìkan gbé, kan gbé ọlọ́pàá yẹn. Ọlọ́pàá yẹn ló pa ọmọ yẹn. The first place ọmọ yẹn ti kọ́kọ́ lọ report ló yẹ kan ti mọ what next. So lè jọmọ ọlọ́pàá yẹn lọ ṣerú nǹkan yẹn, kó má mọ what next, kó má tètè lọ sí tó bá yẹ kó ṣe lórí ọmọ yẹn. Iléeṣẹ́ rédíò yóò ní bàjẹ́ o.
Àmín.
QH Radio. So ẹ jọ, ẹ wò ó, tèmi lè rí mú gan point kókó nìyẹn. Normal normal, gbogbo àwọn tó bá fẹ́ gbé ń pa kún ìwádìí kan gbé wọn. But in the first place, ibi tí ikú ọmọ yẹn ti kọ́kọ́ wá ní ọwọ́ mu àwọn ọlọ́pàá tó kọ́kọ́ lọ report yẹn fún. Ọlọ́pàá tó report yẹn fún, tó wáyé pé ọmọ ẹ̀ ló mú nǹkan yẹn wá pé daddy ní àwọn kan.
Anyway, ẹ ti sọ yẹn lẹ́ẹ̀kan tó ẹ̀yin yẹn wá ṣe mo sọ fún yín pé kò sí ọ̀rọ̀ ẹni tí kò wúlò níbi tí gbogbo ọ̀rọ̀ ìdè dúró yìí. Kò sí ọ̀rọ̀ ẹnìkankan tí kò wúlò. Gbogbo èèyàn pátápátá lọ̀rọ̀ wọn wúlò, ọ̀rọ̀ yín wúlò, tèmi náà wúlò. Gbogbo wa lájọ máa mú gbogbo ìwà fúnra wa látàrí pé kí á ṣàlérí pé a get justice fún Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń sọ pé justice, justice ò lè wá, justice ò lè wá náà, ẹ jẹ́ àgbàgbé lágbára Ọlọ́run, àgbàgbọ́ nínú Ọlọ́run tó ní gbogbo wa. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ilé ìta ní ká mú wa fún yín rèé àpábí láti dádúró for now. Iléeṣẹ́ QH Radio, ẹ ṣáà máa wò wá, kẹ́ẹ̀dẹ̀ máa tẹ̀lé wa back to back, à ń tẹ̀lé. Ẹ ṣé gan ni. Ojú ò ní tì yín, tójú ò bá tì yín kò ní tí àwa náà. Gbogbo wa àtàwa àtẹ̀yìn, àlàáfíà lájò máa wà. Á ní báwọn kúkú òjijì o, á dẹ̀ ní ikú tán kògò wa ó tó buyọ̀. Ọ̀rọ̀ ikú Mohbad yẹn ó dùn gbogbo èèyàn. Ọ̀rọ̀ ikú Mohbad yẹn ó dùn gbogbo èèyàn, ó dùn wá gan o. Ṣùgbọ́n ìdájọ́ òdodo òun náà ló máa kẹ́yìn gbogbo ẹ̀ lágbára Ọlọ́run. Tó gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, mo sọ fún yín pé a máa fi ìpolówó kan sí ọwọ́ ẹ̀yìn, torí pé ìpolówó tó wà lórí ètò wa ó tó bíi méjì sí mẹ́ta, bó tá a fẹ́ kó papọ̀ sójú kan torí àwọn kankan tí wọn kì í rówó ra data. Ilé ìpolówó ilé tá a máa fi wá kẹ́yìn sìn òun ni ti iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Iléeṣẹ́ Kiblatain, àwọn máa ń kó àwọn èèyàn lọ sí Saudi Arabia fún àwọn tó bá fẹ́ lọ ṣiṣẹ́ Hajj àti Umrah. Wọ́n wá ní ká máa sọ fún yín pé Umrah December ti jáde o. Umrah December ó ti jáde o. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umrah December, ó ti jáde. Ẹ̀yin náà tètè pè wọ́n kẹ́ bí wọ́n léèrè pé èló ni o, torówó yẹ ò wọ́n. Ẹ tètè pè wọ́n pa Umrah December, ṣe ìpọ́jọ́ ti lọ, kẹ́ ẹ tètè sanwó yìí díẹ̀ díẹ̀ kó tó dìgbà yẹn. Bákan náà, tó bá fẹ́ lọ sí Umrah inú àwẹ̀, ẹ pè wọ́n kẹ́ bí wọ́n léèrè. Ṣé wàá rí pabambarì ẹni tí àjì ọdún tó ń bọ̀? Ìjọba ti kéde pé àjì ọdún tó ń bọ̀ ó máa wọ́n o. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá ti lọ fókọ́lẹ̀ lọ́dà Kiblatain, wọ́n fi ń ṣètò Ọlọ́run ni. Tí àjì bá wọn lọ́dún tó ń bọ̀, kò ní affect yín. Ẹ kàn forúkọ sílẹ̀ pẹ̀lú wọn. Pé ẹ forúkọ sílẹ̀ pẹ̀lú wọn, òmí pìkẹ́ sanwó sìn.
Ẹ jẹ́ kán ní orúkọ yín lọ́pọ̀ yín náà fẹ́ lọ sí àjọ̀dún tó ń bọ̀. Ẹ tètè lọ sá sí abẹ́ wọn. Ẹ gba fóònù nọ́mbà wọn, torí pé ìpolówó wọn òun la máa fi kásẹ̀ ètò yín lẹ̀. Ṣùgbọ́n fóònù nọ́mbà wọn lélẹ̀, ẹ̀yin náà pè wọ́n lè ṣe Kiblatain International Hajj and Umrah Travel, kẹ́lẹ́ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat. Nọ́mbà wọn rè +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá. Quadri Hamzat yìí náà ni tìyín tòótọ́. Àtúpàdé.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.